Mo kí gbogbo wa pé a kú bójú ọjọ́ ṣe rí ní agbègbè ibi tí olúkálùkù wa bá wà. Àtútù dé ní fún ọba few minutes tí mo tún ní. Mo kí wa ní pé ẹ kú lé o, àdẹ̀kù ọ̀rọ̀ ajìjàǹgbara Yorùbá tí à ń pè dé pé kó wá sí ìmúṣẹ. Bí a ti ṣe ń jà, àwọn onílẹ̀ á bá wa gbé délẹ̀, á dẹ̀ ṣe àṣeyọrí lórí ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá dẹ̀ ń takò pé ká má rí àṣeyọrí ṣe, ìyẹn kù wọ́n ó kù Ọlọ́run, torí pé n tá à ń béèrè fún, mo rò pé ó ti pọ̀ jù ní bá ṣe ń béèrè fún. Ṣẹ́ni tó bá wá ní n tá à ń béèrè pé ó pọ̀, a fà wọ́n lé kòtò Ọlọ́run lọ́wọ́, torí pé ìran tí Ọlọ́run dá wa náà, ìran tó yẹ kó lógo, kógo ẹ̀ dẹ̀ tàn káàkiri gbogbo ibi tó yẹ kó tàn sí. Bọ̀ nítorí ìdí kan fún ìdí kejì, wọ́n jẹ́ kí ògo wa kó tàn. Bọ́ọ̀dẹ̀ ṣe jẹ́ kógo yẹn kó tàn, ó ń dá wàhálà àti fìtínà sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, both at home and in the diaspora. So, but it seems that pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n á ní understanding pé n tá à ń pè, tá à ń béèrè fún, tí ó dàbí pé kò yé gbogbo wa, ó yé àwọn kan, but àwọn kan ní kò yé àwọn. Ò ń bọ̀, ẹ jẹ́ n sáré refresh internet yẹn kó lè pick ẹ̀, torí pé àwọn tó fẹ́ daṣẹ́ rú wọ́pọ̀ ju àwọn tó fẹ́ daṣẹ́ rú lọ. Àwọn tó fẹ́ daṣẹ́ rú ló pọ̀ ju àwọn tó fẹ́ daṣẹ́ rú pé kí kíní ta gbé dání ẹ kó má ṣeé ṣe, àwọn ló pọ̀ jù. There are so many of them. Àwọn kan wà ìsàlẹ̀ lọ tí ń pinnu ẹ̀ pé gbogbo bá ṣe ń pariwo pé a máa lọ ni, a fẹ́ lọ ni, àwọn máa máa ṣe pé irọ́ o, ẹ má yẹ kó lọ o. Àbọ̀rọ̀ mọ̀ye ń sìn ẹ̀, àwọn á máa ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ẹ má jẹ́ kó lọ, tẹ bá ti jẹ́ kó lọ, ṣe mọ̀ pé gbogbo wọn kò sẹ́ni tá a máa máa ránṣẹ́ mọ́, torí bọ́ ṣe ń rán yín iṣẹ́ yẹn ẹ̀ ó pé wọn. Àwọn like ẹ̀ bẹ́ẹ̀, wọ́n like ẹ̀ bọ́ ṣe ń rán yín iṣẹ́ ẹrú tó ń rán yín, iṣẹ́ tó ń rán yín tó mọ̀ pé kò jẹ́ kí ó rí bẹ́ẹ̀. So those kind of people will disagree with Yoruba Nation. There's no doubt about it. So people like that, àwọn ò ní fẹ́ Yoruba Nation, because Yoruba Nation to them is like another obstacle láti stop gbogbo shenanigans àti iṣẹ́ ibi tó ń ṣe, especially àwọn ọmọ Yorùbá tó yẹ pé tí wọ́n ní pé they want to make sure that everybody a máa wà lábẹ́ wọn, àwọn ló máa máa control wa. So nígbà tá a bá dẹ̀ sọ pé àfẹ́ kọ́ control wa yẹn, yẹ mọ̀ kó máa díjà lẹ̀ láàrin gbogbo wa. So that is the reason why táwọn ṣe fẹ́ Yorùbá Nation. So if you think that everybody will want Yorùbá Nation, no, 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 kò ṣe gbogbo ẹ̀ ló fẹ́ Yorùbá Nation. Àwọn tó fẹ́ Yorùbá Nation yẹn nísìn, àwọn máa máa tako Yorùbá Nation ní gbogbo ọ̀nà lọ́wọ́ máa fi tako Yorùbá Nation. Wọ́n máa máa tako lójoojúmọ́. Tá a bá gbé síbí, wàá gbé sọ́hùn. Tá a bá gbé síbí, àwọn tó dẹ̀ ń takò yẹn, àwọn ló ń pè ní olóṣèlú. So olóṣèlú mọ̀ pé níjọ́ tẹ́ bá ti gba Yorùbá Nation ẹ, ó máa difficult fún wọn láti control wa. Ẹ jẹ́ n tu chewing gum yìí nù, èyí tí mo jẹ náà ti tó, adùn tí mo jẹ lára ẹ̀ ti tó. Ṣe jẹ́ kí n withdraw kúrò lẹ́nu mi, kàráyè sọ̀rọ̀ fún few minutes. Ń bọ̀. So àwọn tó wàá fẹ́ Yorùbá Nation yẹn what they will do is that they will create all kind of lies.
They will create all kind of lies. Àbọ̀rọ̀ mòye yín nísìn. Wọ́n máa create all kind of lies just to convince you that pé Yoruba nation is not the solution to the problem of Nigeria. Now, ask them, what is the solution to the problem of Nigeria? Pé kí ni solution? Pé kí ni solution sí problem Nigeria? Wọ́n ní kankan sọ fún yín. Wọ́n á ní no, it's leadership problem. Mo kí mọ́ sí ìyá Koiki Media, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Fóònù ti fẹ́ kú, so mo gbọ́dọ̀ sáré charge ẹ̀. Àbọ̀rọ̀ mọ̀ yín nísìn. Wọ́n máa máa ṣe gbogbo ọ̀nà láti fẹ́ da Yorùbá nation rú. So tẹ bá gbé báyìí, kódà àwọn kan tún máa ní ṣé ọ̀rọ̀ party ló kàn fún olóyè Ìgbòho, torí mo ti gbọ́ táwọn kan tún sọ bẹ́ẹ̀ náà, but ibẹ̀ kọ́ ni mò ń lọ lọ́sàn-án yìí. So when we are asking for Yoruba country, what actually is it that we are asking for? Kí ni nǹkan tá à ń béèrè gangan by asking for Yoruba country? Kí ni nǹkan tá à ń béèrè? Number one, we want a Yoruba country so that we can be represented among the global community. Because the global community are countries that have their own citizens. France, Germany, Netherlands, Norway, Finland, Australians, Canadians, Indians, Bangladesh, Pakistan. But we don't have a country. Ah, any country. What we have is a gimmick, is a lie. And that lie has gone for too long. And it is time now that a gbọ́dọ̀ yọ shaft, because tó bá ra rice tó bá lókúta nínú ẹ̀, ó máa jẹ́ a big obstacle fún ẹ. Tó bá gbé sínú báyìí, ó lè ba eyín yẹn jẹ́. So, but many people think that asking for Yoruba country is calling for war. No, it's not calling for war. It is just the right that any other countries around the world are enjoying today. The benefit táwọn tó ń jẹ lénìí, mo kí àdìtú ọ̀rọ̀, benefit táwọn tí wọ́n wà láwọn countries around the world, àǹfààní tó ń jẹ ẹ́, òun làwa náà fẹ́ jẹ. Àǹfààní yẹn ni pé ká kọ́kọ́ mọ ta ni wá, because when you are saying that you are a Nigerian but yet you are not represented as Yoruba. Wọ́n ń ṣe ìṣẹ̀ṣe dè lénìí nísìn. Mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe, mo kí gbogbo wa. Àbọ̀rọ̀bọ̀ yẹn nísìn, nígbà tí a bá máa ń béèrè pé irú ìṣẹ̀ṣe yẹn nísìn ẹ kò ń ṣe tí a ṣẹ̀ máa bẹ governor, tó bá jẹ́ pé a ti ní country tiwa, it becomes part and parcel of who we are. But one thing is that many Nigerians believe that by remaining in Nigeria, it will bring out the true identity. You will not gain your true identity should we remain Nigerians. And that is the reason why that is pé a fẹ́ freedom. And when we ask for freedom, also, we are not calling pé a fẹ́ dàlúrú. No. Ṣèbáwa ládì ilẹ̀ wa, a pè pa fẹ́ dalẹ̀ wa rú, no. Freedom, yes, freedom yẹn, it is something that everybody is entitled to. Bí ọmọ Yorùbá ṣe wà entitled sí, ọmọ Biafra wà entitled sí, ọmọ Haúsá wà entitled sí, kódà àwọn ẹ̀yà tó kù náà, àwọn náà wà kíni, wọ́n wà entitled. But ṣe bá mọ tó ṣẹlẹ̀ ni pé every 4 4 years, tá a bá lọ ń ṣe election, a máa select láàrin Haúsá, a máa select láàrin Igbo, a máa select láàrin àwọn ẹ̀yà tó jẹ́ ọmọ Nàìjíríà. But tó bá jẹ́ pé country wa la wà, àwa la máa ní gbogbo MP tó wà ní agbègbè wa nílẹ̀ Yorùbá. A nídìí ọmọ Igbo kó wá ṣe MP fún wa, a nídìí ọmọ Haúsá, a nídìí ọmọ Kanuri. We will be represented by our own, ṣùgbọ́n àwọn mo sọ, our own indigenous people. Ẹni tó bá dẹ̀ fi jẹ́ ẹni tí kò ń ṣe ọmọ ilẹ̀ Yorùbá, á kọ́kọ́ ṣe tó ń pè ní nationalization. Á lọ ṣe májẹ̀mú pé Tóun bá ti di Yorùbá nation citizen o, ẹ gbogbo ohun tí country yẹn bá sọ pé ó gbọ́dọ̀ ṣe ló máa ṣe. Ìyẹn lẹ ṣe ń rí Nigerians represented as the member of parliament in the UK, because wọ́n ti swear allegiance sí ìjọba ìlú ìtàn pè ní àwọn royal family. Whether bí King Charles bá ṣaláìsí lẹ́nìí, ẹ ẹni tó máa jẹ lẹ́yìn ẹ̀, wọ́n ti swear allegiance sí. That is what your passport means, your British passport. So lọ́jọ́ iwájú, táwa náà bá ti dá dúró, ẹni tó bá náà fẹ́ ṣe citizenship ní Yorùbá, ẹ ó kọ́kọ́ gbọ́dọ̀ ti swear allegiance pé yes, gbogbo ohun tí ẹ bá sọ pé ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní gẹ́gẹ́ bí citizen ló máa ṣe. So when people are now saying that, oh, ah, we are entitled sí nǹkan tá à ń pè fún, irọ́ ló pa. We are entitled to a freedom known as a country away from the one that we are presently in, but kò ń ṣe gbogbo èèyàn ló máa accept ẹ̀. So ẹ má rò pé gbogbo ọmọ Yorùbá ló máa accept pé ká lọ, because àwọn ọmọ Yorùbá yẹn, wọ́n ti parọ́ fún wọn for a very long time. So some of them don't even know the difference between what we are asking for. So an average ọmọ Yorùbá nísìn, tó bá sọ pé a máa gba country, a ní kí la mean by that? A ní a ti wà nínú country kan already, because that is a lie that was cooked some few years back by àwọn tó colonize wa. Was a project. Wọ́n á sọ ní gbogbo ìgbà pé Nàìjíríà ti expire ní 2014. Ẹ gbọ́ tí bàbá Ezekiel tó sọ pé àsíá mẹ́ta máa jáde nínú Nàìjíríà. Ẹ gbọ́ tí bàbá Prophet Adébáyọ̀ tó ń sọ pé Yorùbá ó gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Now, tó bá jẹ́ pé tòótọ́ ni Nàìjíríà as a country, kí ló dé tí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn tó ń jẹ́ tó ń yọ jáde? Kí ló dé tí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn tó ń yọ jáde, tó yẹ pé wọ́n ṣe stick pé Nàìjíríà gangan ni country? Because everybody mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe country. The international community knows, United Nations mọ̀ bí tí ilẹ̀ Yorùbá ń bẹ kó tó di pé wọ́n amalgamate Nàìjíríà. So can British unbundle the amalgamation? Yes, wọ́n lè ṣe. If Britain tó bá fẹ́ unbundle Nàìjíríà, oh yes, òun ló easy jù fún wọn láti ṣe, because àwọn ni wọ́n pinlẹ̀ amalgamation yẹn pẹ̀lú àwọn ọba kan níjọ́ náà lọ́wọ́. Britain ó kọ́kọ́ gbọ́dọ̀ sọ pé yes, a lè. Àwọn ló ṣe formation Nàìjíríà, àwọn formation of nǹkan pè ní Nàìjíríà, but ṣé wọ́n máa wà honest láti de-amalgamate Nàìjíríà? That is where the question is. Àwọn kan ní ká gbé wọn lọ sí court. Oh yes, because if you live in a society where you can do things properly through the legal means, tá a bá gbé Britain lọ sí court pé okay, inter amalgamate yìí, ẹ wá de amalgamate, ó máa take forever, but probability pé ó máa ṣẹlẹ̀ máa wáyé. Tá a bá ní kákọ̀ máa pe UN pé kẹ́ wá bá wa dá sí, United Nations ò kì í ṣe country débi pé wọ́n máa fún yín ní country. It is a body of countries. Countries ni ó make up ní tó ń pè ní United Nations. So building ten rí yẹn tán, each one of them wọ́n ní right gẹ́gẹ́ bí vote, but wọ́n tún wá ní àwọn kan tó wà superior. Àwọn yẹn ló máa ń pè ní àwọn tó ní security vote: Russia, China, UK, US, France, Germany, Canada. Díẹ̀ lẹ máa rí bí African country wà níbẹ̀. Tó bá jẹ́ pé Nàìjíríà jẹ́ country tó ní kìmí, ó jẹ́ kí Nàìjíríà wà lórí United Nations Security Council. Náà pé Ghana wà níbẹ̀, but Nàìjíríà ò sí níbẹ̀, because wọ́n mọ̀ pé ẹ̀yà oríṣiríṣi ló wà nínú Nàìjíríà. Because tá a bá ní ká wà nínú Security Council, àwọn ẹ̀yà amálà lè sọ pé àwọn fẹ́, àwọn fẹ́. So it has always been a non-country. Lóòótọ́, Nàìjíríà wà nínú UN, because nígbà tí wọ́n fún wa ní independent, Nàìjíríà apply fún United Nations membership. UN ní pé kíyàn apply fún member, wọ́n lè rí ṣé o ní country àbí tó bá jẹ́ pé pètò fún nísìn. Number one ni pé, do we have the people bí tẹ́tí náà ti fẹ́ jáde? Tá a bá wo ilẹ̀ Yorùbá lẹ́rìí nísìn, A rí i pé ilẹ̀ Yorùbá tá à ń pè tó pa fẹ́ kúrò nínú Nàìjíríà yẹn, ilẹ̀ yẹn wà fún rẹ̀. Ara tí UN nídìí nìyẹn. Ẹ gbọ́dọ̀ ní territory. Tẹ́ ẹ bá ní territory, ẹ lè sọ pé ẹ fẹ́ gba country, because orí ibo lẹ ti fẹ́ máa govern? Àwa nísìn a ní territory, but Nàìjíríà ni wọ́n gbélé lórí. Àwa gangan la ní territory yẹn. Ìyẹn ni bàbá Awólọ́wọ̀ ṣe sọ pé Nàìjíríà is a mere geographical location. Kò ní kò. Ok, ẹ sọ ilẹ̀ Nàìjíríà fún mi. Níbo ni ilẹ̀ Nàìjíríà wà? Ní ilẹ̀ ni wọ́n sọ, ilẹ̀ tẹ́ ń kọ́lé sí, orí ilẹ̀ ni mo dúró báyìí nísìn, orí ilẹ̀ ni mọ́tò yìí wà. Ibo ni ilẹ̀ Nàìjíríà wà gangan? Ibo ló ń pè ní ilẹ̀ Nàìjíríà? Tá a bá sọ pé Nàìjíríà, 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 níbo ni ilẹ̀ wà? Ibo la fẹ́ sọ pé ilẹ̀ Nàìjíríà, pé ibi báyìí ẹ̀ ní Kánò, ibẹ̀ ẹni ilẹ̀ wà o? Ṣé Ọ̀yọ́ State ní ilẹ̀ Nàìjíríà? Ṣé ẹja bẹ̀rẹ̀ báyìí, ṣé Kwara State ní ilẹ̀ Nàìjíríà? Ìyẹn number one. Ṣé Kogi State ní ilẹ̀ Nàìjíríà? Ẹ máa bá mi fi sínú comment section. Ẹ máa comment. Tẹ́ ẹ bá comment, a lè mọ̀ pa ń ṣètò. Ṣé Ondo State ní ilẹ̀ Nàìjíríà? Ṣé Ọ̀ṣun State ní ilẹ̀ Nàìjíríà? Ṣé Ọ̀yọ́ State ní ilẹ̀ Nàìjíríà? Ṣé Ogun State ní ilẹ̀ Nàìjíríà? Ṣé Èkìtì State ní ilẹ̀ Nàìjíríà? Ṣé Lagos State ní ilẹ̀ Nàìjíríà? Eight states yẹn, àwa ní a nílẹ̀ yẹn, but Britain wá gbé orúkọ mi lé lórí. Ṣé ọ̀rọ̀ yẹn yé yín nísìn? Ilẹ̀ gangan ẹ̀, because nígbà tí Britain máa dé, wọ́n ò bá ilẹ̀ yẹn pé Nàìjíríà ni wọ́n bá as ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ Empire. Wọ́n ò bá ní Nàìjíríà. Ọ̀rọ̀ pé wọ́n bá ní Nàìjíríà yẹn, wọ́n ò bá. Ọlọ́run ò dẹ̀ create Nàìjíríà yẹn before 1914. Lord Lugard, òun ló ṣẹ̀ wá kí that pronunciation Nigeria, nigger area. He was the one that make that process pẹ̀lú àwọn tó jọ ṣètò ẹ̀. So níbo ni Nàìjíríà níbo ni, where is the land that Nigeria owns? Níbo ni ilẹ̀ yẹn wà? Ẹ ṣé gan, bàbá Akeem Olùdarí. Níbo ni ilẹ̀, the land that Nigeria owns, where is the land? Okay, mo fẹ́ ra ilẹ̀ nínú Nàìjíríà. Ẹ bá mi wá ilẹ̀, mo fẹ́ ra ilẹ̀, but mo ò fẹ́ ra sí orí ilẹ̀ Yorùbá, mo fẹ́ ra sí orí ilẹ̀ Nàìjíríà. Where ni mo, ibo ni màá ti rà? Can I purchase a land in Nigeria? You cannot purchase a land in Nigeria. You have to purchase a land in either the east or the north, the middle belt or the southwest. So you cannot say you want to buy a land in Nigeria. Where, what land are you buying? You are not buying any land in Nigeria. You are buying land from Yoruba land. And that is why àwọn tó máa ń sọ pé àwọn làwọn ní ilẹ̀ Yorùbá. Ẹ lè sọ pé ilẹ̀ ní ilẹ̀ Yorùbá, because Yoruba land belongs to us. It doesn't belong to anybody. Kò ń ṣe ọmọ Igbo ló ní ilẹ̀ Yorùbá. They can claim pé àwọn ló ní, àwọn kọ́ ló ní, because èmi náà lè lọ claim ilẹ̀ Igbo. This is where the UN comes in. This is where the United Nations wants to know what are the criteria. Kí ni criteria per country? Because UN is not going to give you the country. So tẹ́ bá rò pé country, they are not going to give you any country. The United Nations, tó bá fẹ́ apply fún UK visa, tó bá fẹ́ apply fún Saudi visa gan, ó ní criteria. Do you have the criteria for a country? What are the criteria? First, you must have the people that speak the same language. Ṣé a níbì kan nílẹ̀ Nàìjíríà? Ok, Nàìjíríà ò nílẹ̀, but ṣé a níbì kan nílẹ̀ Yorùbá tí wọ́n ń sọ èdè kan náà? Kódà tí Èkìtì bá ń sọ Èkìtì, tí dialect wọn yàtọ̀ sí ti Ìjẹ̀bú, but we are still Yorùbás. Tí Oǹdó bá ń sọ èdè wọn tí ọmọ Lagos ò bá gbọ́, but ọmọ Yorùbá sì ni wọ́n. That means pé we have the people to start with. That is the first criteria. Pé o fẹ́ gba country, the first criteria is the people. Now, are these people speaking the same language? Are they the same culture? Are they the same people in tradition? And celebrate Ìṣẹ̀ṣe Day lẹ́rìí nísìn, regardless of our Christianity and the Islam in Yoruba land, gbogbo ọmọ Yorùbá mọ̀ pé ìṣẹ̀ṣe yẹn ó wá láti origin kan tó ń pè ní origin wa. That means ó di méjì. Now, do we have the land? We have land. So now, when people are saying that ah, ní right láti béèrè fún criteria lọ́wọ́ criteria tí UN gbé síta, the criteria says it simple.
Self-determination is an inalienable right of the people that have a land, that speaks the same language, that have the same culture, tí ẹ̀yà wọn dàbí ara wọn. A kì í ṣe Igbo, ẹ̀yà wa yàtọ̀ sí Igbo, a kì í ṣe Haúsá, a kì í ṣe Fúlàní. So that shows that to ask for a, and that's what we are doing right now. So when those that are castigating and saying, "No, ẹ ní right, ẹ má pè fún Yorùbá nation," the question you should ask them is, tá a bá pè fún Yorùbá nation, what should we be calling for? Destroy. Wọ́n jẹ́ kí regional government yẹn kó exist because the foundation of the regional government gan wà faulty. Even though gbogbo àwọn tí Britain colonize títí di wákàtí, gbogbo wọn ló ń lo regional. Nàìjíríà nìkan ni kò lo regional mọ́ because wọ́n mọ̀ọ́mọ̀ dàrú, wọ́n mọ̀ọ́mọ̀ yọ, wọ́n yọ brake kúrò lẹ́sẹ̀, àwa ń já lọ free. So this means that United Nations accept the Yorubas to apply for their own independent country, but that does not guarantee that the country tẹ́ wà nínú ẹ̀ tó yálẹ̀ wa lò, because Nigeria ló ń yá ilẹ̀ wa lò. So when people are saying that there is Nigeria, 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 Nigeria is borrowing our land. Nigeria ń borrow ilẹ̀ wa. Nigeria ń borrow ilẹ̀ wa láti fi operate. So now, lórí ilẹ̀ yẹn nísìn, wọ́n ń jí epo wa, wọ́n ń jí resources wa, wọ́n ń jí gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ wa. Mo kí ẹ Dizima 123. We need the courage to dissolve peacefully by the leader emeritus Akintoye and Igboho. The future is the Yoruba nation. So tí èèyàn kan bá wá sọ fún yín pé, "Oh, mo máa ṣoríire nínú Nàìjíríà," no, kò ń ṣe Nàìjíríà ló ti fẹ́ ṣoríire. Orí ilẹ̀ tó rà àbí orí ilẹ̀ tó ń gbé, ibẹ̀ lẹ́ẹ̀ kó ti ṣoríire. But àwọn governors wá restrict oríire yẹn, àwọn kọ́kọ́ yọ kúrò. Wọ́n restricted because wọ́n jẹ́ kí local government kó function for 23 years or 25 years of the democracy. Wọ́n mọ̀ọ́mọ̀ collapse gbogbo tó ń pè ní local government. Wọ́n jẹ́ kí local government kó function because the role of the local government is to make sure that the people living within that locality, pé wọ́n rí ilé lọ, wọ́n rómi gbé, wọ́n rí iná lò, wọ́n rí school lọ. Wọ́n máa wá fún local government ní budget as it is done here. Mo ti ń bọ̀ láti Northampton látẹ̀kan látàárọ̀. Nǹkan sọ̀rọ̀ lé lórí ni pé gbogbo títì wọn kò tó wà nínú ẹ̀ fà á. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn aráàlú wa ń complain. Àwọn tó jẹ́ local government, wọ́n wá ń bi tó ń lead local government wọn ní Northampton pé kí ló dé? Ẹ ó ní wọ́n ń ṣiṣẹ́ lé lórí, ó ní but wọ́n need a lot of investment láti fi tún gbogbo títì yẹn ṣe. Now, for 25 years, ẹ jẹ́ ká tẹ̀ fi Yorùbá nation sílẹ̀, kí ló dé tọmọ Yorùbá ń jìyà? Why is it that Yorùbá people are progress in that local government, in that locality, tí ó di pé ọmọ Olúṣọ̀gá nísìn kò gbọdọ̀ máa struggle gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nínú local government tó ń gbé ní Ọ̀yọ́ State? Because local government gbọ́dọ̀ mọ̀ pé bí Ṣọ̀gá ò bá rán ọmọ ẹ̀ lọ sí school, kódà wọ́n gbọ́dọ̀ pè lẹ́jọ́. That is how it is done here. Local government ló wà in charge. Àwọn tí wọ́n wà ní locality yẹn, wọ́n ti mọ̀ pé okay, ibi tí mo wà yìí nísìn, àdúgbò tí mo wà yìí ni wọ́n ń pè ní Luton. So ní Luton yìí nísìn, ní each of the local government, wọ́n mọ iye àwọn ọmọ tó bí, because tó bá ti ń bímọ sí hospital, tó lọ register ọmọ yẹn, wọ́n mọ̀ pé ọmọ yẹn ti ń gbé ládùúgbò yìí, torí pé o ti inform council. Council wọ́n make sure pé wọ́n wá ọmọ yẹn. Tó o bá wá ní ó tí kò jẹ́ pé kò ní kankan, ẹ̀tọ́ local government ni láti tọ́jú ẹ̀. Ìyẹn ló máa fi máa sọ pé government property. Àwọn tó bá dẹ̀ wá òkè tí wọ́n need local government láti tọ́jú wọn, wọ́n sì gbọ́dọ̀ inform local government pé a bí ọmọ tuntun sínú ilé yìí o, àmọ́ a lè tọ́jú ẹ̀, a ní owó. Local government ló máa wá mọ iye school mélòó lẹ need tí ṣọ̀gá ò ní máa wá struggle, torí pé iṣẹ́ tí ṣọ̀gá bá ń ṣe, government gbọ́dọ̀ yọ tax nínú ẹ̀. Nínú tax yẹn ló máa wá fi fund local government. But whether tẹ san tax, bẹ́ẹ̀ san tax, Nigeria ò lè work because the whole system tí Lagos State, bí Dr. Aliu ṣe máa ń ṣàlàyé, bí Lagos State bá pawó gidi wọlé based on the resources tó ń wọlé nínú Lagos State, wàá divide ẹ̀, wàá gbé lọ, no, wàá kọ́kọ́ gbogbo ẹ̀, wàá kó lọ sí federal, wàá kó lọ sí center. Ilẹ̀ tá a dẹ̀ ń sọ yìí, Orí ilẹ̀ yẹn ni wọ́n ti make resources. Wọ́n kàn fi Nàìjíríà, wọ́n fi bracket lé lórí. So tó bá sọ pé Apapa Port, Apapa Nigeria, it belongs to Yorùbá people. Ibi tó yẹ máa fi tọ́jú ọmọ Yorùbá nìyẹn. Ondo State, ó lómi lọ́wọ́, ó ní epo. Ibi tó yẹ kó máa fi tọ́jú wa nìyẹn. Local government tó ní Ọ̀yọ́ State, ó jẹ́ kó máa fi tọ́jú wa through tourism. This is how you now generate your resources to become income. Ìyẹn la ṣe máa lo GDP. Tá bá wo Dizzyman, kí ni GDP Nàìjíríà lẹ́nu nísìn for individual ní ìlú yìí? An average person gbọ́dọ̀ gba nothing less than £22,000 tó bá ń ṣe full time job. O gbọ́dọ̀ gba 22,000 plus many many benefits, but nínú 22,000 yẹn, wọ́n máa yọ tax lé lórí. Tó bá ṣe wá lówó sí, yes, tó bá fẹ́ lówó, o gbọ́dọ̀ sọ tax. Àwọn kan san 40% nílùú yìí. So àwọn tó ń san 40% yẹn nísìnyí, àwọn tó wà ní high bracket situation. Àwọn kan dẹ̀ wà wọ́n lè ṣiṣẹ́ fún ìdí kan àbí ìdí kejì, bóyá wọ́n kán lápá ni, ojú ń dùn wọ́n ni, a máa pè wọ́n ní physical challenge people. Àwọn tó ti dàgbà tí àwọn náà ti ṣiṣẹ́, wọ́n gbọ́dọ̀ máa san pension fún wọn. Gbogbo àwọn tó ṣiṣẹ́ ní Nàìjíríà nísìn for 30 years, àwọn daddy ẹ, àwọn mummy ẹ tó ṣiṣẹ́ ní Nàìjíríà, kí ló dé tí wọ́n san pension fún wọn? Now, gbogbo complain yẹn kékeré nìyẹn, but complain tó wá jẹ́ the major reason tá a ṣe fẹ́ kúrò ni pé wọ́n ti jí identity wa. Kọ́ mo fi parí ètò yìí, kò gbọ́dọ̀ ju 30 minutes lọ. Wọ́n jí identity wọn wa lọ́wọ́. Àwọn wo ló jí identity yẹn? Àwọn Britain ni wọ́n yọ identity wa kúrò, wọ́n wá suppress ẹ̀ mọ́lẹ̀. Ìṣẹ̀ṣe ló jẹ́ kó jẹ́ the major part of Yorùbá land lẹ́nìí. Wọ́n yọ ìṣẹ̀ṣe kúrò, wọ́n gbé Christianity wá, wọ́n fi Islam sí lábẹ́lẹ̀. At the end of the day, ó bà future wa jẹ́ in between. Àwa ní àtẹ̀ mind àti accept Christianity, àti accept Islam, but a gbọ́dọ̀ padà sí bí orísun wa ṣe wà. Àwọn ọmọ Yorùbá wa ní no, àní tẹ̀lé Ìgbòho, torí tá a bá ti tẹ̀lé Ìgbòho, à lọ máa rúbọ nìkan. No, gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ò ń ṣe pé a máa lọ máa rúbọ nìkan, but a gbọ́dọ̀ bá bẹ́yìn náà ṣe ń kọ́ church ńláńlá. Lọ́jọ́ iwájú, wọ́n gbọ́dọ̀ kọ́ ìṣẹ̀ṣe house tó máa tóbi ńláńláńláńlá tó edifice Arab Emirates. Àwọn Arab wọ́n sọ pé Hindu ni wọ́n kọ́ wá kọ́ sílùú wọn. Wọ́n mọ̀ pé kíkọ́ tó wá kọ́ yẹn, ó máa mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Hindu ní gbogbo àgbáyé kọ́ wá visit United Arab Emirates. Lọ́jọ́ iwájú, àwa náà máa lọ kọ́ ìṣẹ̀ṣe sí Saudi Arabia. A máa make sure pé inú Saudi yẹn gangan, a máa kọ́ síbẹ̀. Ẹ lọ́jọ́ iwájú, a máa kọ́ sí UAE náà, because that is who we are. A kì í ṣe Christian, a kì í ṣe Islam, no. Wọ́n bí wa gẹ́gẹ́ bí irúmọlẹ̀ ọmọ Yorùbá, but a ti accept pé Christianity is now part of us. Ẹ wá fẹ́ máa wá fi Christian àti Muslim, ẹ fẹ́ máa fi govern Nàìjíríà. Ẹ fẹ́ fìyẹn fi máa tù wá lóminú pé ah, tá a bá ti pray. Ìyẹn ni bàbá Adébóyè ṣe keep quiet tí gbogbo ọmọ Yorùbá ń pariwo pé ebi ń pa wá, ìyà ń jẹ wá. Bàbá yẹn ò gbóhùn sókè, whereas gbogbo àwọn chọ́ọ̀chì tó kù, àwọn mọ́ṣáláṣí tó kù, gbogbo wọn ń sọ̀rọ̀ sókè. Kí ló dé tí bàbá Adébóyè táwọn keep quiet tó sọ̀rọ̀ sókè? Kí ló fà á? Nítorí pé wọ́n fẹ́ jẹ́ káwọn Christian tó ń gbé ní Nàìjíríà àti níta mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ní Nàìjíríà, mẹ́wàá dẹ̀ ń ṣẹlẹ̀ Nàìjíríà. So UN, kí tó parí, will not give us the country, but a ti fit in criteria láti gba country according to the United Nations rules and regulation. Now, àwa máa ṣe tó ń pè ní lobby. A máa lobby àwọn country tó wà lábẹ́ UN. A bá wọn sọ̀rọ̀, a lè bá Amẹ́ríkà sọ̀rọ̀, a bá Togo sọ̀rọ̀, but the most important thing ni pé àwọn tó tẹ̀ jẹ́ African country tó jẹ́ ọmọ Yorùbá, àwọn la máa kọ́kọ́ bá sọ̀rọ̀ tó pọ̀ jù, nítorí pé èyí tó bá ti jẹ́ member UN as a country lọ́wọ́lọ́wọ́ nísìn, tó bá ti lè endorse wa, that's one point. Ṣe mọ̀ pé tá a bá ń wo football, ẹ̀yin tẹ́ mọ̀ ń pa football, ṣe mọ̀ pé nígbà míì ó lè jẹ́ ó dà pé Arsenal àti Man City, last game wọn lọ́ fi decide ẹni tó win Premier League. So ọ̀rọ̀ Yorùbá Nation ẹ̀, ó máa jáde from different angle, but angle tó máa lọ gangan òun ni pé ká bọ́ sórí M1. Tá a bá ti wà lórí M1 tí mo ṣẹ̀ kúrò yẹn, ẹ̀ ó máa tètè fa gbogbo ẹ̀ wá sísàlẹ̀, wá kó gbogbo wá sórí round table. Wọ́n lè kó wa lọ sí Qatar. Bí Israel àti Palestinian, àwọn Hamas, bó ṣe ń para wọn tó ń jà, Antony Blinken ó wà ní Egypt again báyìí. Kí ni wọ́n ń ṣe?
Wọ́n negotiate. Israel pẹ̀lú agbára tí Israel ní, kò mà tí eradicate Hamas. Pẹ̀lú agbára tán ní, gbogbo àwọn ọmọ wọn tó capture, wọ́n tí rí ba. Kódà mẹ́fà nú àwọn ọmọ tí ó jẹ́ ọmọ Israel tí Hamas capture ní October 7 last year, ó máa pé ọdún kan in another few months, mẹ́fà tuntun kúnú ẹ̀. Israel dẹ̀ fẹ́ gba àwọn ọmọ wọn padà, but Hamas sọ pé tẹ́ bá máa gba àwọn ọmọ wọn padà, a máa negotiate ni. Israel dẹ̀ ní agbára ju Hamas lọ because wọ́n ní gbogbo èròjà. So ìwọ tó ń rò pé Nàìjíríà ní èròjà tó lè fi bá Biafra jà, tó lè fi bá Yorùbá jà, tó lè fi bá Ìjọ jà, ẹ̀ try gan. Ẹ̀ ṣe kí ni? Ẹ̀ try gan. Àìtí ìbọn sórí M1 ní tá a bá ti wà lórí M1, Nàìjíríà ò ní agbára tó tó bẹ́ẹ̀. But ní tẹ́ fẹ́ ṣe ni pé ẹ fẹ́ divide àwa àti Igbo. Àwa àti Igbo tó fẹ́ lọ, kò ń ṣe Igbo Peter Obi ò lè o, torí Peter Obi ò ní jẹ, kò ní jẹ president Nàìjíríà tí Nàìjíríà máa fi pín. Ó ń tọrẹ ni, ó ń tọrẹ ni. But Igbo tó náà fẹ́ lọ, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé àwọn fẹ́ lọ, kí ló dé tí gbogbo ọjọ́ ṣe sọwọ́ papọ̀ kájọ kúrò ní Nàìjíríà? Ṣèbẹ́ náà fẹ́ràn Igbo, ẹni wọ́n ti gba Ìbàdàn mọ́ yín lọ́wọ́, ẹni wọ́n ti gba Oǹdó mọ́ yín lọ́wọ́, ẹni wọ́n ti gba Lagos mọ́ yín lọ́wọ́. Ẹ ṣe jẹ́ ká wá Igbo kan máa kúrò ní Nàìjíríà, káwa náà ká tira wa ká kúrò ní Nàìjíríà. Ẹ wá fẹ́ máa ṣe divide and rule. Olè níyí, olè lẹ́yìn politicians àtẹ̀yìn ọmọ Yorùbá tẹ̀ ń sọ pé ká fẹ́ ká má bá Igbo, ẹ má bá Igbo ṣe o, because ẹ mọ̀ pé Igbo fẹ́ lọ, àwọn tó fẹ́ lọ wà nù wọn. Kò dẹ̀ ṣe gbogbo Yorùbá náà ló fẹ́ lọ. So ẹ lè blame Igbo tó lọ, kẹ wá máa ní pé Yorùbá tó fẹ́ lọ náà à ní blame wọn. It is vice versa. Yorùbá tó fẹ́ lọ àti Igbo tó fẹ́ lọ, wọ́n wà, wọ́n fẹ́ ṣèwà wọn Nàìjíríà. But èyí tó fẹ́ lọ, tá a rí pé wọ́n fẹ́ lọ, kí ló dé tá àjọ sowọ́ papọ̀ kájọ push Nàìjíríà kó divide? Ẹ wá fẹ́ wá divide àwa tájọ ń ṣe. Ẹ wá máa sọ fún wa, ẹ má bá Ìgbò ṣe o, ẹ má bá àwọn Ìgbò ṣe. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. A máa bá Ìgbò ṣe, a máa bá Ìgbò ṣe yẹn. Ẹ kò mí pé àjọ máa lọ ṣèjọba. No, wọ́n máa ṣèjọba tiwọn, àwa náà máa ṣèjọba tiwa. Wọ́n máa run government tiwọn, àwa náà máa run government tiwa. A máa jẹ́ neighbors ni. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. But for the fact that they want to go, kí ló dé tàjẹ́ kọ́ lọ? And before we find out to go, ẹ sọ fún Tinubu pé tó bá jẹ́ kó serious, kó gbé constitution Nàìjíríà kó já wálẹ̀, the 1999 constitution. Ẹ sọ fún Jagaban pé kó gbé wálẹ̀. Kí ló dé tó ń pẹ́ tó sì ń govern wa lórí constitution yẹn? Ọbásanjọ́ gan ti accept pé constitution yẹn fraud ni. Ọbásanjọ́ OBJ òun gan ti accept. Gowon lè má accept because olórí burúkú làwọn yẹn, Fúlàní ni wọ́n. Abdulsalam lè má accept, bomb bastard ni wọ́n. Babangida lè má accept. But for the fact that pé gbogbo ọmọ Yorùbá ní Tinubu máa rí ṣe, kò lè rí ṣe, because if we continue to use the fraudulent 1999 constitution, we are going nowhere. Koiki Media, bringing the world closer to your doorstep. Ìgbòho Òòṣà, Irúmọlẹ̀, mo kí ẹ. Bàbá Kítóyè, mo kí yín. Ọ̀túnba Démọ́lá YSDM, ẹni tó ì tí ìdáwó ẹwà ọ̀ràn mi yàn ẹ̀ tó dẹ̀ ń gbọ́ tá dẹ̀ ń sọ, mo mọ reason tẹ́ ṣe fẹ́ dà. Ó wà important. Now, mo ti communicate pẹ̀lú àwọn tí wọ́n bá wa ṣe flag èyí tá a ṣe last. Ẹ wọ́n ti ẹ mọ̀ pé nǹkan inflation ti wà. Wọ́n ti fún mi ní new figure. A máa lórí ètò tiwa ni o. This is for ẹ̀yin tẹ́ jẹ́ Koiki Media base, ẹ̀yin tẹ́ jẹ́ fans. A máa padà sí ṣe flags wa. Ẹ a fẹ́ padà sórí ẹ̀. So tá a bá máa ṣe flags yẹn, ẹ wá sọ mélòó lẹ́yìn fẹ́ ṣe fún àwọn tó wà nídìílé yín, àwọn tó wà ní constituency yín, àwọn tó wà ní agboolé yín, àwọn tó wà ní state yín. Minimum of 500 pieces lẹ máa ṣe. Tẹ bá ti wá ṣe flag yẹn, tó bá ti ready, èmi á wá deliver dé ibi tẹ fẹ́ kó dé ní state yín. Ẹ n tó bá wá fún wọn tó bá fẹ́ fi ṣe, ẹ̀yìn á wá máa ṣètò yẹn. So ìyẹn wà fẹ́yìn diaspora. So ẹ lọ máa prepare sílẹ̀. Nínú flag, a máa ṣe flyer. Àjókòó kankan mọ́ nísìn. A máa ṣe flyer, a máa ṣe flag. Announcement yẹn máa jáde tí bá máa ṣe the next program mi officially dáadáa. Mo kàn fi eléyìí mo prepare yín ni. Mo ti communicate pẹ̀lú àwọn iṣẹ́ tó bá wa ṣe flag yẹn. Wọ́n dẹ̀ ti sọ pé kí n má worry, but wọ́n ní price táwọn bá wa ṣe. Nígbà tí mo lọ wo record, 2 years ago ní the last flag tá a ṣe, 2 years ago. Ṣe rántí pé àwọn ọmọ northerners, wọ́n ṣe kí ni? Wọ́n fọkọ yọ, wọ́n lọ yọ flag Russia jáde. A gbọ́dọ̀ jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ sí wa mọ́. Káwa náà lọ prepare. Ẹ̀yin tẹ́ ti ní lọ́wọ́, ẹ má sọnù, ẹ tọ́jú ẹ̀ dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ní, ẹ máa bẹ̀ àwọn èèyàn yín.
Pé kọ́ lọ bá Kóìkì. Ẹ̀yin tẹ́ bá níyàn ní diaspora tó bá lè ṣe minimum 500 kéékèèké, irú àwọn size báyìí ń bọ̀. Èmi náà máa mú tèmi káàkiri ni àkímọ̀. Èmi náà ní tèmi ti máa mú káàkiri ṣẹ́rí. So size yìí, size méjì la máa ṣe. Size kan lélẹ́yìí, eléyìí ó dẹ̀ máa bá igi ẹ̀wà ṣẹ́tìrì. Then the other size òun lélẹ́yìí, méjì eléyìí yọ lára báàgì mi ni, ìkan sì wà lára ẹ̀. Bí ṣe máa ń gbé káàkiri pẹ̀lú báàgì mi nìyẹn. So ẹ̀yin diaspora, máa fún yín ní cost price ẹ̀ láti máa fi gbé délé, because a máa charge owó cargo tó máa fi délé náà. Ẹ̀ a gbọ́dọ̀ charge owó cargo. So máa fún yín ní cost price yẹn ká máa fi gbé délé, but ẹ máa ṣe minimum of 500. Kò ń ṣe tó wọ́n, ó wà very reasonable. Wọ́n ọ̀dẹ̀ níta fáwọn tó wà nílé bá ṣe ṣe tẹ́lẹ̀ náà, à níta fún wọn. Èyí tó bá ti mẹ́yìn ṣe ẹ̀ tèmi ni pé ká deliver sílé. Tẹ bá dà ní Kóìkì, ìwọ ni kó lọ pín ibi tó bá fẹ́ kó tó lọ. So flyer máa jáde, mò ń design flyer yẹn lọ́wọ́. Ẹ Yorùbá la máa fi kọ́, àkọ́ English mọ́ this time. Ó dà pé ta kọ ní English tẹ́lẹ̀ yẹn, ta kọ, ó dà pé kò yá àwọn èèyàn. Yorùbá la máa fi kọ́. So flyer máa jáde, but flag wọ́n ti fún mi, àwọn company yẹn ti send message sí mi lọ́sàn-án yìí. So wọ́n ti fún mi ní the new price, torí pé price yẹn ti yàtọ̀ ní 2 years ago. Inflation náà ti wà káàkiri gbogbo àgbáyé. So bó ṣe jẹ́ ní ẹ̀fẹ́ yìí, diaspora, ẹ lọ máa múra sílẹ̀, torí pé kí ni kó má bàa dé bá wa lójijì lágbára Elédùmarè. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Odò àgbèwà, ẹ bá mi parí ẹ̀, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ láàrin wa. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ tó fẹ́ da ìrìn àjò yìí rú, ẹ àfàyín lọ́lọ́run lọ́wọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ da ìrìn àjò yìí rú, àṣekíni àfàyín lọ́lọ́run lọ́wọ́. Ẹ mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. À ń pariwo Yorùbá Nation. Gbogbo alárí tí bàbá kan fún, ó fún ṣọ́ọ̀ṣì kan ní, ó fún wọn ní 1 billion. Gbogbo àná la rí náà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ẹ́n, gbogbo ala gbọ́ pé bàbá kan fún yàn kan ní, ó fáwọn ṣọ́ọ̀ṣì kan ní ₦1 billion, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ẹ́n, ìyẹn pé àwọn wọn ò ní ṣe èyí tẹ̀yìn fẹ́ yẹn. So ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ̀ la etí yín dáadáa. Wọn ò fẹ́ jẹ́ kẹ́ gòkè sókè rárá. Wọ́n fẹ́ máa tẹ̀ yín mọ́lẹ̀, wọ́n fẹ́ máa rì yín mọ́lẹ̀. Wọ́n ò fẹ́ jẹ́ kí ògo wa kó jáde, torí wọ́n mọ̀ pé tógo wa bá ti jáde, ẹ nídìí church kẹ́ tó nídìí, kẹ́ tó rí ayé gbé. Ẹ nídìí environment tó ń ṣiṣẹ́, ẹ nídìí local government tó ń ṣiṣẹ́, ẹ nídìí ilé tó ń ṣiṣẹ́. That's all you need. Yorùbá Nation, no going back. My name is Olami Koiki. You've been watching the live transmission on the short one. Igboho Oòṣà, hashtag ẹ àwọn ọmọ Ìgbòho, bá ṣe ń wọ káàkiri nìyẹn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ìyá wa kan pè mí láti state kan ní Amẹ́ríkà. Ẹni tó bá wà ní Maryland tí ó lè bá mi gba nǹkan ní Maryland, ìyá yẹn ní àwọn aṣọ Yorùbá Nation kan tó pọ̀ lọ́wọ́ tó fi gbé fún wa ká lò ní October. Mo bẹ̀ wá, tabarẹ́ni tó lè support is more than 100 pieces. So wọ́n pè mí, wọ́n ti pè mí lánàá, but I need kí aṣọ yẹn kó dé London. So ẹ pè mí. So tá a bá rẹ́ni tó máa bá wa gbé wá, ká lè ní kó bá wa gbé lọ sí cargo, kó sọ iye tó máa jẹ́ ní DHL, but àwa la máa láti sanwó ẹ̀. Ẹni tó fẹ́ fún wa láṣọ àtúlẹ̀ brand new ní o, different sizes. Wọ́n ti pè mí láti America, láti Maryland, pé Kóìkì, aṣọ wà ńlẹ̀, different sizes, big, small, medium, but a fẹ́ kẹ́ lò ní October ní London. So mo bẹ̀ wá, ẹ ràn wá lọ́wọ́. Iṣẹ́ pọ̀ tá a fẹ́ ṣe. Ẹ ràn platform yìí lọ́wọ́ ká lè kick back, torí pé àwọn tó pè mí ti sẹ́ pé àwọn ti ready, àwọn fẹ́ bọ́ sójú títì padà. Ẹ Ọlọ́run fún gbogbo wa ṣe. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ for now. Koiki Media, bringing the world closer to your doorstep. Have a very good afternoon and enjoy the rest of the weather. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ máa mú mi dáadáa o. Ẹ̀yin àgbàlagbà wa, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ticket fún dinner, ticket ṣì wà available. Wọ́n ti rà ní Leicester, Manchester, wọ́n ti rà ní Birmingham. Ìyàwó kan ti sanwó tiwọn ní Newcastle lánàá. Friday 11th la máa ṣe dinner. Àwa ṣe rally níjọ́ Saturday, àwa ń lọ sí Manchester níjọ́ Sunday lágbára Ọlọ́run. Kọ́lọ̀ kó ṣọ́wá dìgbà yẹn lọ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Bye for now.